Eré ètò ìdìbò ọdún 2027, eré náà ó ti ń fẹsẹ̀ rinlẹ̀, ó sì ti ń lágbára báyìí o. Bẹ́ẹ̀ làwọn olóṣèlú alátakò, ìyẹn àwọn gbajúmọ̀ olóṣèlú alátakò, wọ́n ti ń kóra wọn jọ báyìí o, wọ́n sì ti ń múra, wọ́n ti ń lérí léka láti gbàjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ètò ìdìbò ọdún 2027, tí ẹni tó fẹ́ dàbí olórí wọn lásìkò yìí, ìyún igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí tó jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) lọ́dún 2023 àti 2019 tó tẹ̀lé, ìyún Alhaji Atiku Abubakar, tó ti kéde wípé àwọn yóò fi ìmọ̀ papọ̀ láti jọ lé Tinubu kúrò lórí àlééfà lọ́dún 2027. Ẹ rántí pé lọ́dún tó kọjá ní Àtíkù ló ti kéde wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí o, báwọn yóò bá lé Tinubu àti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) kúrò nínú ilé ìjọba l'Àbújá lọ́dún 2027, àfi kí gbogbo ẹgbẹ́ òṣèlú alátakò kan parapọ̀ sójú kan láti kojú wọn. Bí bẹ́ẹ̀ kọ́, oníbàárà bá tó pín yẹlẹyẹlẹ báwọn ṣe ṣe lọ́dún 2023 tí àwọn kò pawọ́pọ̀ tí olùdíje kan lẹ́yìn, ó ní ṣe ni Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC yóò tó lu àwọn. Bó tilẹ̀ jẹ́ pé ìpàdé ó ti ń lọ láti ọdún tó kọjá lórí nǹkan tí Àtíkù sọ yìí, ṣùgbọ́n lọ́jọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday, ogúnjọ́ oṣù kẹta ọdún tá a wà yìí, ìyẹn the 20th of March 2025, ẹni ó fojú hàn pé àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò wọn mú ọ̀rọ̀ náà ní kékeré o, wọ́n sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ gidigidi lórí ọ̀nà láti lé Tinubu lọ́dún 2027. Nípa ti rògbòdìyàn òṣèlú tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers, èyí tó jẹ́ kí Ààrẹ Bọ́lá Tinubu kó fún gómìnà Sim Fubara àti igbákejì ẹ̀ Ngozi Odu ní ìwé gbélé ẹ̀ fóṣù 6 pẹ̀lú gbogbo àwọn aṣòfin ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers fún oṣù 6, tó wá yan ajagunfẹ̀yìntì Ibok Ete Ekwe Ibas gẹ́gẹ́ bí gómìnà fìdíhẹ fóṣù 6 títí tàlàáfíà yóò fi jọba ní ìpínlẹ̀ Rivers. Orí ọ̀rọ̀ yìí làwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò náà máa kóra wọn jọ sí láti bu ẹnu àtẹ́ lu Tinubu nítorí tí wọ́n ní tó ṣe kò bá òfin mu, àti pé ní kíákíá kó lọ́ọ́ dá Fubara padà sí ipò ẹ̀ pẹ̀lú igbákejì arábìnrin Ngozi Odu àti gbogbo àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers. Bákan náà ìní àwọn ẹgbẹ́ òṣèlú alátakò náà ni wọ́n á kéde wípé àwọn ti parọ́ pọ̀ báyìí o, àwọn sì ti ṣetán láti gbàjọba kúrò lọ́wọ́ Tinubu lọ́dún 2027. Kódà Alhaji Atiku Abubakar òun ló gbẹnu àwọn alátakò náà sọ̀rọ̀. Inú gbọ̀ngàn ńlá Shehu Musa Yar'Adua Center tó wà ní ìlú Àbújá ó ní wọ́n ti parapọ̀ tó ti bá àwọn oníròyìn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni àwọn gbajúmọ̀ olóṣèlú yàtọ̀ sí Àtíkù tó wà ńbẹ̀, ó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna Malam Nasir El-Rufai, bẹ́ẹ̀ ni aṣojú olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023 Peter Obi, ìyẹn Yunusa Yankasai, òun náà Yunusa Tanko, òun náà wà láti ṣojú Peter Obi. Àwọn míì tó wà nínú ìgbìmọ̀ ọ̀tẹ̀ náà tí wọ́n kéde lọ́jọ́ náà tí wọ́n sì náà tọrọ àforíjì pé àwọn ò lè sí ńbẹ̀ nítorí pé àwọn lọ síbì kan, wọn ni gómìnà àná ní ìpínlẹ̀ Èkìtì Káyọ̀dé Fáyẹmí, alága ẹgbẹ́ òṣèlú APC àná Abdullahi Adamu, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Rivers Rotimi Amaechi àti àwọn míì bẹ́ẹ̀.